Ní f'Olúwa tó ṣe ohun ńlá, ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀, ẹni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fẹsẹ̀ wá, tó sì ṣílẹ̀kùn ìyè sílẹ̀ fún wa. Yìn Olúwa, yìn Olúwa, fìyìn fún Olúwa. Yìn Olúwa, yìn Olúwa, ẹ yọ̀ níwájú rẹ̀. Ká tọ̀ bàbá wa lọ lórúkọ Jésù. Jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu. Jẹ́ ká jọ fògo fún oníṣẹ́ ìyanu. Mo kí wa pé a kú ojúmọ́ tòní o. Bí òní ti jẹ́ ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2022, ayọ̀ ni fún yín o, ìbùkún ni fún yín o. Mo gbàdúrà ní abẹ́ agbára májẹ̀mú Ọlọ́run wípé gbogbo àlá ibi, ìmọ̀ ibi, iṣẹ́ ibi, ìfọwọ́sowọ́pọ̀ ibi lórí yín lórúkọ Jésù àgbẹ̀sẹ̀lé, ní orúkọ Jésù àsọdàsán, ní orúkọ Jésù àgbẹ̀sẹ̀lé, ní orúkọ Jésù àsọdàsán. Aláàbí yẹn kò ní í ṣẹ, ìmọ̀ òkùnkùn kò ní í jọ, ète òkùnkùn kò ní í jọ, ìwé òkùnkùn kò ní í jọ. Gbogbo ẹ̀dá tó ń pète láti dààmú yín lórúkọ Jésù, ọba tó mú àwọn ọlọ́gbọ́n nínú àrékérekè ara wọn, kó fi àrékérekè wọn, ète wọn kó fi mú wọn, kó yí lé wọn lórí lórúkọ Jésù. Àdáwọ́lé ọ̀tá lórí yín lórúkọ Jésù kò ní í jọ bẹ́ẹ̀ lórí o. Jésù Olúwa wa, àmín. Ibi tí a ti ń bá wa sọ̀rọ̀ lónìí, ó ní ìwé Sámúẹ́lì kìíní orí 10 ẹsẹ̀ 4. Kókó ọ̀rọ̀ náà ní ìṣesí Ọlọ́run nípa ìfifúnni. Ìṣesí Ọlọ́run nípa ìfifúnni. Ẹ gbọ́, ó ní wọ́n ó sì kí ọ, wọ́n ó sì fi ìṣù àkàrà méjì fún ọ, ìwọ ó sì gbà á lọ́wọ́ wọn. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ní bíbá yìí. Ibi báyìí ó ní Sámúẹ́lì ó ti rí, ó ti mú Sọ́ọ̀lù tó ti da òróró lé lórí. Ó ń wá kẹ́tẹ́kẹ́tẹ́ ni, ṣùgbọ́n kò mọ̀ pé ọwọ́ Ọlọ́run ń bẹ níbẹ̀. Ó wá kẹ́tẹ́kẹ́tẹ́ dé ọ̀dọ̀ Sámúẹ́lì gẹ́gẹ́ bí wòlíì ọ̀fẹ́ láti mọ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó bá pàdé, ọ̀tọ̀ lèrò rẹ̀, ọ̀tọ̀ lèrò Ọlọ́run lórí rẹ̀. Sámúẹ́lì sì wá sọ fún àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó bá ti kú lọ́dọ̀ rẹ̀. Nínú ìṣẹ̀lẹ̀ yẹn ló ti sọ pé yóò pàdé àwọn èèyàn kan tí mo kà fún wa yìí pé wọn ó kì, wọn ó sì fi ìṣù àkàrà méjì fún láì mọ̀ rí. Wọn ó fún ní ìṣù àkàrà méjì pé ó sì gbọ́dọ̀ gba ìṣù àkàrà yẹn. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta láti mọ kí ni nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nínú wípé ó kó àwọn èèyàn kan pé wọn ó sì kí, wọn ó sì fi ìṣù àkàrà méjì fún, yóò sì gbà lọ́wọ́ wọn. Ní abala àkọ́kọ́ tí a wò, ó ní àpẹẹrẹ ìhùwàsí Ọlọ́run lórí lílawọ́. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ wípé ẹ jẹ́ ká mú ní kí n kọ́kọ́ sọ àpẹẹrẹ ìhùwàsí Ọlọ́run lórí lílawọ́. Abala ìkejì ní àwòkọ́ṣe àwọn ènìyàn Ọlọ́run nípa lílawọ́ Ọlọ́run, nípa ìlàwọ́ Ọlọ́run. Abala ìkẹta ó ní àwọn tí Ọlọ́run máa ń fi ìlàwọ́ tàbí ìfìfúnni sí. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, àpẹẹrẹ ìhùwàsí Ọlọ́run lórí lílawọ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nínú ìṣesí Ọlọ́run, nínú ìṣe Ọlọ́run tí a gbọ́dọ̀ kíyèsí, ó ní pé Ọlọ́run lawọ́. Ọlọ́run jẹ́ bàbá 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 àwọn ọ̀làwọ́ àti bàbá bàbá àwọn olùfífúnni. Ẹ̀yin náà wò ó. Tábà Ọlọ́run jẹ́ mímọ́, Ọlọ́run nífẹ̀ẹ́, ó lawọ́ náà. Ẹ wò, mo fẹ́ bi yín. Afẹ́fẹ́ tá à ń fẹ́ tó ń fẹ́ sí Olúwa, ìlú là ń san fún. Kò sí ìjọba ayé yìí tó lè pèsè ìmọ́lẹ̀ tó rùn àtòṣùpá ń pèsè. Èló là ń san fún? Ẹ́ ebi omi tá à ń pè ní pure water, tá à ń rọ́nú ìgò, tá à ń rọ́nú ọ̀rá, sáwa ló ṣe ni, ìbá ń tún ṣe ni, à ń modernize ẹ̀ ni, sáwa ló ní ni. Ẹ wo gbogbo, even àwọn nǹkan tá gbogbo Ọlọ́run fi fún wa ni. Ọlọ́run ni òun ló ń pèsè òrùn, ló ń pèsè òṣùpá, ló ń pèsè omi, ló ń pèsè afẹ́fẹ́, ló ń pèsè fún wa. Ọlọ́run jí ọ̀làwọ́. Ìṣe Ọlọ́run yìí a gbọ́dọ̀ kíyèsí. A gbọ́dọ̀ kíyèsí ìṣe Ọlọ́run yìí, torí pé ìṣe yìí Ọlọ́run fẹ́ ká jọ̀ ń lórí ẹ̀. Ọlọ́run fẹ́ gbogbo àwọn tó bá gbàgbọ́, gbogbo àwọn tó bá ń jẹ́wọ́ pọ́n jẹ́ tọlọ́run, Ọlọ́run fẹ́ ká jọ òun. A sì láǹfààní láti jọ́.
Níwọ̀n ìgbà tá a ti gbàgbọ́, torí ìgbàgbọ́ ó fúnni ní àǹfààní láti jogún àwọn ìṣẹ̀dá Ọlọ́run bí eléyìí. Mo bọ́ sí abala kejì, èyí ni àwòkọ́ṣe àwọn ènìyàn Ọlọ́run nípa ìlàwọ́ Ọlọ́run. Ẹ gbọ́, ó ní wọ́n sì kí. Àwọn tó pàdé Sọ́ọ̀lù wọn ò mọ̀ rí wọn kí, ó ní wọ́n sì fi ìṣù àkàrà méjì fún wọ́n fi. Ìyẹn ni pé àwọn ènìyàn, àwọn àpẹẹrẹ tá a gbọ́dọ̀ kíyèsí nìyí o, àwọn àwòkọ́ṣe tá a gbọ́dọ̀ kíyèsí nìyí o. Àwọn ènìyàn yìí, àwọn wòlíì tí wọ́n ń gòkè lọ sí Bẹ́tẹ́lì ni, àwọn wòlíì tí wọ́n ń lọ láti sin Ọlọ́run ni, tí wọ́n sì kó lọ́wọ́ yìí, ó jẹ́ ara nǹkan tí wọ́n fẹ́ fi jọ́sìn. Ṣùgbọ́n Ọlọ́run kàn fi sí wọn lọ́kàn, àwọn bó sì ti yé wọn wípé ìṣe Ọlọ́run ni pé ọkùnrin yẹn ẹ fún, ọkùnrin yẹn fún. Gbogbo àwa tó ń gbọ́rọ̀ mi, bóyá àjọmọdé tàbí àgbà, nínú ìṣesí tí a gbọ́dọ̀ jẹ́ kó nù wá, ó ní ìlàwọ́, ó ní ìfifúnni. A gbọ́dọ̀ jọ Ọlọ́run nínú rẹ̀, a gbọ́dọ̀ jọ ẹni tó Ọlọ́run tó a bá rí wípé ó ṣe aláìní, ká gba èrò sókè láti ràn lọ́wọ́, tàbí Ọlọ́run gan ṣe ẹ̀wà tọ́ka èèyàn fún wa, tàbí ó fi sí wa lọ́kàn láti ṣe nǹkan, a gbọ́dọ̀ ṣe. Ìṣesí Ọlọ́run ní ìfifúnni jẹ́. Ó ní wọ́n ó sì kí, wọ́n ó sì fi ìṣù àkàrà méjì fún láì mọ̀ rí. Ìlàwọ́ nìyẹn. Ó jẹ́ ara ìṣe àwọn ènìyàn mímọ́ ìgbàanì tí àwa ènìyàn mímọ́ ìsìn náà gbọ́dọ̀ kọ́. Wọn ò gbọ́dọ̀ mọ̀ tiwa lọ́gbọ̀ngbọ̀n ká tó ṣe. A gbọ́dọ̀ mọ̀ pé ìṣesí wa ni láti làwọ́, ó ti dára fún wa. Abala ìkẹta, èyí ni àwọn ohun tí Ọlọ́run máa ń fi ìlàwọ́ àbí ìfifúnni ṣe. Mo fẹ́ kẹ́ ẹ kíyèsí, wọ́n ní ó ní wọ́n gbà á. Samuel sọ fún Sọ́ọ̀lù wípé wọ́n ó fún ọ ní ìṣù àkàrà méjì, gbà á. Jẹ́ mọ́ ìṣù àkàrà méjì tí wọ́n fún yẹn tó fi ní kó gbà ní wípé ó ti ní, ó ní tó ń ṣàpẹrẹ, torí pé ó ń ṣàpẹrẹ bíi pé ẹ̀bùn àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kọ́ gbà lẹ́yìn tí wọ́n da òróró lé lórí, ó ń ṣàpẹrẹ àwọn nǹkan àmúyẹ tó yẹ kó ní, àwọn ẹ̀bùn tó ṣe pé yóò wọnú ayé rẹ̀ nípa tẹ̀mí tí ó fi lè ṣiṣẹ́ ní ipò tá a fi sí gẹ́gẹ́ bí ọba. Tó bá kọ ọkọ̀ nǹkan fúnra ẹ̀ nìyẹn, agbára ọgbọ́n tí yóò fi ṣàkóso yẹn, ènìyàn fún ni, ènìyàn sọ pé ènìyàn ní kí wọ́n fún gẹ́gẹ́ bí ọba, ẹ̀bùn tí ó máa gbà, ẹ̀bùn ẹ̀mí àti àwọn agbára ẹ̀mí. Dádì àti mọ́mì, ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà mìíràn wọn a máa fún yàn lẹ́bùn, ó lè má jọjú, ṣùgbọ́n tọ́lọ́run ó fi máa sọ̀rọ̀. Ọlọ́run a máa fi ẹ̀bùn bá yàn sọ̀rọ̀. Ọlọ́run a máa fi ẹ̀bùn bá ènìyàn tí wọ́n fún sọ̀rọ̀. Ọlọ́run a máa fi bá yàn sọ̀rọ̀. Nítorí náà a gbọ́dọ̀ kíyèsára, a gbọ́dọ̀ kíyèsára. Ọlọ́run máa ń lo ẹ̀bùn. Bọ́lọ́run ti jẹ́ ọ̀làwọ́ tọ́lọ́run máa ń fi fúnni, bẹ́ẹ̀ ló máa ń tipa ìfifúnni bá ní sọ̀rọ̀. Ó ti dára fún yẹn. Ǹjẹ́ mo gbàdúrà láàárọ̀ yìí bí Ọlọ́run ti fún yẹn lórí ọ̀fẹ́ láti máa gbọ́rọ̀ yìí, ẹ̀bùn ìfifúnni, oore ọ̀fẹ́ ìfifúnni kó wọnú ayé yẹn lọ. Tá a bá rí ẹnikẹ́ni tó ṣe wípé ìlà ahun ó dà láàmú, ẹ̀mí ahun kó gbiná jáde lára yín, ẹ̀mí tí háwọ́ kó gbiná jáde lára yín lórúkọ Jésù. Bí ọ̀wọ́n bọ̀ ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí kó yí ayé yín padà, kó sọ ayé yín dọ̀tun, kẹ́yìn náà lè dàbí Ọlọ́run nínú ìwà yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúgbò.